Mi lè ṣe kí n má wò yín.
Ẹ̀wẹ̀ sọ Ìjẹ̀bú o, Ìjẹ̀bú o, ẹ̀wẹ̀ sọ. Ayé gbàdẹ̀bù wí ní tiẹ̀ wíní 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 wíní. Ayé tún gbàdẹ̀bù wí ní tiẹ̀ wíní wíní. Ẹ mọ̀ pé ní tó kù.
Rẹ́gbẹ́rẹ́gbẹ́ ò ṣe pé ká kàn máa wọṣọ bẹ́ẹ̀ ṣe rí gbogbo ẹbí lẹ́nu.
Ilé ọmọ alágẹmọ
Mo dẹ̀ kí NTA for giving us the opportunity to recognize our group.
Nígbà wọ́n fi roko tó lé bàbá wa yẹ ti lọ.
Ẹgbẹ́ kọ̀ọ̀kan ló ní ipa tí wọ́n kó nínú ìlú nínú gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú.
Orúkọ mi ni Máyégún Ashiru Olúgbénga Ọládìméjì, olóòtú ẹgbẹ́ Bọ́ba Máyégún Akilẹ̀ Ìjẹ̀bú, Bọ́ba Máyégún ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ọdún mi la tún ṣe yìí lẹ́yìn tí Ọ̀gbágbá Kábíyèsí late Síkírù Àwùjalẹ̀ tí wọ́n papòdà. But we are happy that Ijebu land is able to sustain the culture and tradition of promoting our heritage, developing the tourism potential of Ogun State and Nigeria as a whole. We are here today to appreciate what God has done in our life in the last 1 year. And we are promoting this so that people can know that there is nothing like celebrating what is ours. And what is ours is our tradition and our culture. On behalf of all Egbes, we say happy Ojude Oba to everybody.
I'm Otunba Dare Odufowokan, a member of the Egbe Boba Mayegun Akile Ijebu. You can see my Giwa and other chiefs here, fully dressed for this ceremony, and our leaders are here. I want to congratulate the people of Ijebu once again that we are witnessing yet another Ojude Oba. It's our culture, it's our pride. And year in, year out, we do this with relish, with style, and with a lot of aura. And it is because that is who we are. And it's not going to stop. It can only get better in spite of the absence of our revered king, the late Awujale Sikiru Adetona. May God grant him rest. You can see that the people of Ijebu Ode are unrelenting in their determination to promote culture, promote who we are, because Ojude Oba is all about what we are, who we are, the real Ijebu. So I wish us many more celebrations, and I plead with the people of Ijebu Ode to continue to be law-abiding, support every administration that means good to us, and Ijebu land will grow from strength to strength.
Mayegun Babafemi Adeleye. It's a thing of joy for us to gather here today. You know, even if the Kabiyesi is not in our midst, but we believe we have to, you know, try this cultural heritage that we are focusing on. So without Kabiyesi, it doesn't stop us from, you know, displaying the culture and you know, tradition that we believe in. Ojude Oba is a carnival, is a top-notch and world-class carnival. You know, it is what we Ijebus believe in, and I want to implore all the Ijebu sons and daughters to, you know, endeavor to join and, you know, let's come together and make this cultural heritage rich.
Mayegun Lukman Barua. Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fún wa lọ́dún ìṣe láyọ̀ àtàláfíà. Kọ́lọ́run bá a dẹlẹ̀ fún kábíyèsí wa, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Dẹ̀ mo tó wá fẹ́ kí Adelé tó dúró tán olórógun kúkú, kọ́lọ́run túbọ̀ bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn, kó ṣàánú fún wọn, kó túbọ̀ kó wa jẹ̀pẹ̀. Mo tó wá fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Bọ́ba Máyégún Akilẹ̀ Ìjẹ̀bú, látòrí gíwá wa ọmọọba Adéyẹmí Kazeem, kọ́lọ́run wà pẹ̀lú ẹ̀. Gbogbo ọmọ ẹgbẹ́ kíkọ̀ọ̀kan nu wa má kú o, ká máa lé sí ní lágbára Ọlọ́run. Kọ́lọ́run túbọ̀ máa fi àlàáfíà, ẹ̀mí gígùn tọrọ fún gbogbo wa, lórí ọmọ wa, lórí aya wa, lórí iṣẹ́ ìṣe gbogbo wa, kọ́lọ́run gbà fún gbogbo wa o.
Orúkọ mi ni Mayegun Olúgbénga Daniel Ṣọlárin. If I feel so elated, I feel so happy. You know, it's a gathering where you see your Age group, celebrating themselves, and it's always once in a year where we always put the best of our attire, to appreciate our culture. And it has actually been a tradition which is being recognized worldly all over the world. And I can see every other tribes and ethnic group, emulating the Ojude Oba. In fact, it has actually come to stay, and I'm so happy. And I'm happy witnessing this year also. I'm happy that everybody are celebrating themselves. They are celebrating their culture. They are celebrating their origin. Thank you.
Orúkọ mi ni Mayegun Hakeem Odueke, General Secretary ẹgbẹ́ Bọ́ba Mayegun ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Mo fẹ́ kí gbogbo aráàlú, àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́, àwọn ọmọ ìlú, àwọn ọ̀túnba, àwọn olóyè lóríṣiríṣi àti gbogbo àwọn àlejò tó wá bá a ṣe àjọ̀dún lénìí. Ojúde Ọba jẹ́ nǹkan tó máa ń tó ti wà, àṣà tó ti wà tipẹ́tipẹ́ ni tá a bá lọ́wọ́ àwọn bàbá wa. A dẹ̀ dúpẹ́ pé àṣà náà ò parẹ́, tó jẹ́ pé èmi gan-an ọmọ mi ọkùnrin náà mo ti ń groom ẹ̀ láti become a member of this, to be a part of this celebration anyway. Rẹ́gbẹ́rẹ́gbẹ́ jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń kó àwọn ọmọ Ìjẹ̀bú lọ́kùnrin àti lóbìnrin papọ̀. Ẹlòmíì ti sọ lẹ́nu, rẹ́gbẹ́rẹ́gbẹ́ ni wọ́n fi ń padà wálé wá ṣe sílùú, wá tọ́jú àwọn èèyàn. Rẹ́gbẹ́rẹ́gbẹ́ ò ń ṣe pé kakàn máa wọṣọ bẹ́ẹ̀ ṣe rí gbogbo ẹbí ilé ni. Ẹgbẹ́ kọ̀ọ̀kan ló ní ipa tí wọ́n kó nínú ìlú, nínú gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú. So bí rẹ́gbẹ́rẹ́gbẹ́ ṣe rí nìyẹn. So inú mi dùn láti wà níbí lénìí. Mo dẹ̀ kí gbogbo àwa tá wà níbí lénìí pé a kú àbọ̀.
Tèmi ni Ìyálóde Adéṣọlá Adébọ̀gún Ògúndìbò láti Canada. Inú mi dùn láti wà níbí lénìí fún Ojúde Ọba 2026. So I want to use the media to appreciate all daughters and sons of Ijebu land pé a kú ọdún o, a kú ìyèdún o. Mo dẹ̀ kí gbogbo àwọn ẹgbẹ́ mi, mo kí ẹgbẹ́ mi Chief Mrs. Adérónkẹ́ Balógun Fowóṣeré, mo kí gbogbo olóyè ẹgbẹ́ pé mo dẹ̀ kí gbogbo ọmọ ẹgbẹ́ àṣọpọ̀lọpọ̀ ọdún láyé o. Mo kí gbogbo àwọn olùdarí fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe fún ọdún Ojúde Ọba 2026. We really appreciate them. Ẹ ṣé púpọ̀.
Mi ni Ọ̀tún Adébísí Olúfúnláyọ̀ Sanni, Ọ̀tún Ìyálóde Jagunmólú Aníkìláyà obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí wa kú ọdún, a kú ìyèdún. Mo kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ àwùjọ Ìjẹ̀bú. Mo kí bàbá ìyá ẹgbẹ́ wa, sorry, mo kí ìyá ẹgbẹ́ wa pé a kú ọdún, a kú ìyèdún. Mo kí akéwèjẹ obìnrin, wọ́n wà ní diaspora, wọn ò lè wálé. Mo kí akéwèjẹ ọkùnrin, ọkùnrin takuntakun tó dúró tì wá gbọ̀ngbọ̀n. Mo kí wọn o. Mo kí gbogbo àwọn olóyè ẹgbẹ́ látòkèdókè tí kankan wa ò ní jábọ́. Mo kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà lápapọ̀. Mo kí wa pé a kú ewu ọdún, a kú ìyèdún. Ẹ̀mí wa tó ṣọdún yìí á ṣe ọ̀pọ̀lọpọ̀ lórúkọ Jésù. Mo kí yín o.
Mi ni Alájà Bísí Bádéjọ, ìkànnù ẹgbẹ́ Jagunmólú Aníkìláyà, Balógun ẹgbẹ́. Mo kí wa pé a kú ọdún, a kú ìyèdún. Jagunmólú obìnrin Aníkìláyà Akilẹ̀ Ìjẹ̀bú. So mo kí gbogbo wa pé a kú ọdún, a kú ìyèdún. Òye ọdún tó ń bọ̀, àtújọ péjú, àtújọ ṣe. Mo dẹ̀ kí ìyálóde wa náà pé ó káàbọ̀ láti Canada, pé Ọlọ́run ṣọ́ débi ní ayọ̀ àti àlàáfíà. Lágbára Ọlọ́run, gbogbo wa náà la máa máa rówó fi ṣe, tá máa máa rówó lò lágbára Ọlọ́run. Mo dẹ̀ kí ìyá ẹgbẹ́ wa náà, mo dẹ̀ kákéwé jẹ wa ọkùnrin, akéwé jẹ wa obìnrin láti US. Mo kí everybody pé a kú ọdún, a kú ìyèdún.
Eh? I can get it on say.
Apagun Pọ̀tẹ́ Ọlálékan Moruf Disu. Ní àkọ́kọ́, mo kí Ọlọ́run Ọba tó fi ẹ̀mí wa lẹ̀ fún ọdún iléyá èní.
Ní pàtàkì lọ ojúde ọba tí à ń ṣe ní Akilẹ̀ Ìjẹ̀bú, lórúkọ ẹgbẹ́ mi Tọ́baláṣẹ Akilẹ̀ Ìjẹ̀bú, mo kí gbogbo ọmọ Ìjẹ̀bú lápapọ̀ pé a kú ọdún o, a kú ìyèdún o, ojú wa máa máa rọ́dún o, àṣeyè àṣelà la máa máa ṣe ní Akilẹ̀ Ìjẹ̀bú o. Ojúde ọba is a cultural heritage that we all appreciate and we all give thanks to the Almighty for creating us to Ijebu. So we all appreciate this is just to showcase our culture and to bring us together as one. So we thank God for giving us this opportunity. So that's just it. I appreciate every Regbe that is on ground, and I wish them by next year they should still be on ground by the special grace of God.
Ẹ Làṣẹ Yínká Sádíkù tí mo jẹ́ ọ̀tún balógun ẹgbẹ́ Tọbalàṣẹ ọkùnrin Akilẹ̀ ti ẹgbẹ́ Tọbalàṣẹ worldwide. Ẹ̀wẹ̀ só dédé ọmọ ilẹ̀ Ìjẹ̀bú, a kú ojúde ọba ẹni o, yá máa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́, eléyìí èè máa já ṣe mọ́ rẹ ni o, ṣá máa máa ṣe é ṣe é ṣe é títí tá a máa fi darúgbó. Ẹ ṣé gan o, mo dúpẹ́ o. Mo dúpẹ́ kí Adelé Àwùjalẹ̀ tó jẹ́ àwọn ní ọ̀gbẹ́ni ọjà ti ilẹ̀ Ìjẹ̀bú worldwide, àwọn dẹ̀ ló ń délé Àwùjalẹ̀ lọ́wọ́ báyìí pé ó kú iṣẹ́ gidigidi o, kọ́lọ́run wá dúró tì wọ́n o, kẹ́mi wọ́n gùn o, kọ́ pẹ́rẹ́ ni o.
Orúkọ mi ni Gíwá Tọ́baláṣẹ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú, 1971-73 group ní Rẹ́gbẹ́rẹ́gbẹ́. Bẹ́ẹ̀ ni. Orúkọ mi gangan ni Aláùsá Azeez Abiola. Mo kí gbogbo ará Ìjẹ̀bú, ọwọ́ bàbá wa, ọwọ́ ìyá wa, ọwọ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́, ọwọ́ ẹlẹ́ṣin, a kú ọdún, a kú ìyèdún o, aṣọ́pọ̀ ọdún láyé o, ìgbà ọdún ọdún kan ni o. Lágbára Ọlọ́run kẹ̀, ìwòye ọdún tó ń bọ̀, Àwùjalẹ̀ tuntun òun la máa fi ṣojú ìjọba lágbára Ọlọ́run. Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Kí chairman mi, chairman ní Iléyá 2026, Disu Apọ̀gùnpọ̀tẹ̀, mo kí ọ̀tún Ahmed Kuku, mo kí ẹ̀ta Tìjání, mo dẹ̀ kí wọ́n jankan-jankan, ẹ wojú wọn, ẹ rí pé ojú wọn dúró, ó gún régé, àwọn èèyàn jankan-jankan náà ló wà ńbẹ̀, gbogbo wọn pátápátá mo kí wọn pọ̀, gbogbo lóyè, gbogbo exco, gbogbo members, aṣọ ọdún ayọ̀ lágbára Ọlọ́run.
Fúnmilọ́lá Adébàjò, mo jẹ́ yèyé mẹ̀ṣọ́ nínú ẹgbẹ́ Bọ́ba Máyégún Akilẹ̀ Ìjẹ̀bú Diamond. Mo kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́, mo kí gbogbo àwọn dignitaries tó wà níbí lénìí, mo kí gọ́vnọ̀ wa, mo kí Adélé Ọba Kúkú, àti ṣọdún èyí aṣọdún mi, mo kí ẹgbẹ́ mi, our Diamond Sisters, àpéjọpọ̀ láti ṣe ọdún yìí ní ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Mo dẹ̀ kí NTA for giving us the opportunity to recognize our group. Thank you so much.
Orúkọ tèmi ni Pastor Jayola Ọlátúndé James. Ojúde ọba 2026 yìí, ó jẹ́ ojúde ọba tí ó wà òkè tó dẹ̀ pé inú gbogbo wa ń dùn. Lóòótọ́ àwa fẹ́ràn ọba wa Àwùjalẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn ẹ̀ jù wá lọ, ìyẹn Káyọ̀dé Adétọ̀nà tí wọ́n ti di olóògbé. Nítorí ojúde ọba tá à ń ṣe yìí, àwọn ni wọ́n mú wá sáyé tí ojúde ọba yìí ṣe é ṣe. Inú gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú dẹ̀ ń dùn nítorí pé ẹ̀ẹ̀kan lọ́dún yìí a máa jọ ń ríra wa, àjọ ṣeré, àbára wa yọ̀, so bí ó ṣe rí nìyẹn. Orúkọ ẹgbẹ́ títa wa ni Ọlọ́ládé Ọbáyọrí Ọlọ́ládé Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí gíwá wa tí ó jẹ́ Alhaji Ajírọ̀tútù, mo kí wọn, mo kí ọ̀tún wa náà Bọ̀dé Motors, mo dẹ̀ kí ẹ̀ta wa náà Jídé, mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà pátápátá. Bákan náà mo kí gbogbo àwọn ẹgbẹ́ Rẹ́gbẹ́rẹ́gbẹ́ Akilẹ̀ Ìjẹ̀bú wípé àwa tá a ṣe tọdún yìí la máa ṣe tọdún tó ń bọ̀ láyọ̀ àtàlàáfíà.
Kasale Ali, aṣáájú ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin Ọlọ́ládé Akilẹ̀ Ìjẹ̀bú. A kí gbogbo ẹgbẹ́rẹ́gbẹ́ Akilẹ̀ Ìjẹ̀bú sí Ojúde Ọba 2026 ọdún yìí. So ẹ̀mí á ṣe púpọ̀ níwòye ọdún tó ń bọ̀, àtijọ́ ríra wa lálàáfíà. Ojúde Ọba tọdún yìí ó tún yàtọ̀ torí pé ní last year arrangement yẹn ó rí bákan tẹ́ pé èrò pọ̀, promotion wà, but eléyìí tọdún yìí ó dà pé arrangement yẹn ó tún superb, so àwọn èèyàn free láti lọ láti bọ̀, so kò sí commotion, so crowd yẹn gbogbo ẹ̀ wà in order. So a dúpẹ́ fáwọn tó àwọn organizer.
Gbẹ̀ngà Adébánjọ, mo jẹ́ treasurer ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin Ọlọ́ládé ọmọ Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí dédé ọmọ Ìjẹ̀bú o, dédé ọmọ Ìjẹ̀bú rẹ́gbẹ́rẹ́gbẹ́ fọ akọ ọdún akúyèdú ọdún 2026 wé o. Ó ti dé bá anáyà tàlàfíà ọdún àyàbọ̀ ẹni o, ènìyàn kọ̀ mọ́ dédé ẹni o. Mo kí àwọn ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin Ọlọ́ládé, mo kí látòrí, mo bẹ̀rẹ̀ látòrí Gíwá Ajírọ̀ Tútù dé ọ̀tún ẹ̀ta àti àwọn executive àti chief of councils àti àwọn member àti executive, mo kí dédé wọn o pẹ̀ fọ akọ́ọ̀dún akúyèdún ọdún 2026 Ojúde Ọba ìwé o.
Ẹ̀wẹ̀ so orúkọ mi Ọ̀túnba Lékè Àjàyí. I would like to, on behalf of Jagunmolu Fẹ̀yìntàdé Ọkùnrin Akílẹ̀ Ìjẹ̀bú, would like to thank everybody here today. Today is a special day, Ojude Oba 2026. To people of Ijebu, Ijebu land and Remo land, we also send our greetings to you far and wide, home and abroad. We expect you next year to make it more glorious. Well, so far so good. They've been able to control the crowd on the red carpet, so that's a success. Getting here in the morning was very free. So I'd like to thank all the subcommittees and the Regbe Regbe Council and also the Ojude Oba Committee, the Central Working Committee, on all their efforts that they have put in.
Ní Ọ̀túnba Ṣọlá Dáúdù, Àbáṣọ̀run ẹgbẹ́ Jagunmólú Fẹ̀yìntàdé. Right. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀bú lápapọ̀ tó wá láti òkèèrè àti àwọn táwà níbí on the celebration of this Ojude Oba. It's that time of the year again that we come here to pay homage to Kabiyesi, to facilitate, and to thank God for bringing us together, right? Unfortunately, the Kabiyesi is no more. We are still expecting his successor, but this particular celebration is dedicated to his very great memory. And as you can see, this year, the program is better organized, the crowd is well controlled, and it promises to be a great occasion. Ẹgbẹ́ is Ẹgbẹ́ Jagunmólú Fẹ̀yìntàdé. We are sons of Ijebu land, born between 1965 and 1967. Okay? And other Regbe Regbes are here. We are over 100 Regbe Regbes now in total. Okay? And we meet here, and it goes in another 1 year, probably have another 10 adding to the number. It continues to grow.
Orúkọ mi ni Làṣẹ Olúfẹ́mi Adébájò. Èmi lọ̀tún aṣojú Tọbalàṣẹ, ẹgbẹ́ Tọbalàṣẹ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú US chapter. So mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ yìí dúpẹ́, àmì mo fẹ́ kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ látòrí Tọbalàṣẹ wa, gíwá wa, Làṣẹ àmì gíwá Azeez Aláùsá, látòrí ẹ̀ tí gbogbo olóyè ẹgbẹ́ Tọbalàṣẹ Akilẹ̀ Ìjẹ̀bú àti gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó wà ní fún Ojúde Ọba yìí. Mo kí every one of them pé a kú ọdún, a kú ìyèdún, a ṣe ìṣàmọ́dún o, ẹ ṣé o.
My name is Lashe Olùṣẹ̀san Òbíkọ̀yà, ọmọ ẹgbẹ́ Tọ́baláṣẹ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Èní tó wá jẹ́ ọjọ́ bí mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ojú mi rí ọdún tuntun. Màá ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Mo dẹ̀ fi àsìkò yìí náà kí àwọn ọmọ mi Ajíbọ́lá àti Tèmilolúwa pẹ̀lú ìyàwó mi náà Ọmọ́táyọ̀ Òbíkọ̀yà, àwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi. Mo kí gbogbo yín o, ojú á máa rọ́dún o. Mo kí ẹgbẹ́ mi o, mo dẹ̀ kí ẹgbẹ́ Ọbaṣẹ̀, mo kí ẹgbẹ́ Ọbaṣẹ̀ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú tí mo jẹ́ akéwèjẹ wọn pé ojú wa tó máa rọ́dún o, àṣeṣàmọ́dún o, ojú wa rọ́dún o.
My name is Lashe Otumba Akim Adeyola Bashiru, aka Bashak, Otumba Atunwashe of Jebuala. I'm here, and I just want to say I really appreciate my coming over here. And mo fẹ́ kí àwọn ẹgbẹ́ Tọ́baláṣẹ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú ipe akú ọdún akú ìyèdùn. Then mo fẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ mi tí mo jẹ́ adviser lórí wọn, ẹgbẹ́ bó bá ṣe tẹ̀ obìnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi náà. So mo kí everybody pé à á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ̀mí wa ṣọ̀pọ̀. Ọdún tá à ń ṣe yìí kò ní jẹ́ àṣemọ fún wa. À á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lórúkọ Jésù. So bá ṣe wá sí ìbàlẹ̀ nísìnyí, inú wa dùn. Àwa represent Tọ́baláṣẹ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. So we appreciate everybody that is here. That is all I can see now.
Ẹ̀sọ́ orúkọ mi ni Ọmọọba Adéníyì, Ọmọọba Gbégọ́ndẹ lọ́sọ̀ọ̀sà, aṣojú ẹgbẹ́ Tọ́baláṣẹ ní ìlú Amẹ́ríkà. Mo fẹ́ fi àsìkò yìí kí gíwá ẹgbẹ́ mi, Ọmọọba Lógun Abíọ́lá Azeez ọmọ Aláùsá. Mo lè fẹ́ kí ọ̀tún gíwá mi, ọmọ Dòdò ń dáwà Kúkú Ahmed Kúkú lamẹ́ríkà. Mo lè fẹ́ kí ẹ̀ta gíwá mi náà, Tìjání Ṣẹ̀san, ọmọọba ní Ọ̀sọ̀ọ̀sà. Mo fi tọ̀wọ̀ kí gbogbo ọmọ ẹgbẹ́ lamẹ́ríkà, Tọ́baláṣẹ lamẹ́ríkà, pé wọ́n kú ọdún, wọ́n kú ọdún. Ọlọ́run lè ṣe àṣemọ́ fún wa. Gbogbo ọmọ ẹgbẹ́ Amẹ́ríkà tó joyè lọ́dún yìí, oyè yẹn á mọ́ rí pé Ọlọ́run tó mú ọjọ́ wa rí èní àtúnjẹ́ kárí ọjọ́ mi lọ́jọ́ àgbàṣe àṣeṣàmọ́dún àríbẹ̀lẹ̀ ṣe àṣemọ́. Mo dẹ̀ fẹ́ kí ìyàwó mi àtàwọn ọmọ mi náà nílùú Amẹ́ríkà ìpè ilé tí mo fi sílẹ̀ màdélé bá wọn láyọ̀. Ayọ̀ mo fi wọ́n sílẹ̀ sílé, ayọ̀ ni màdé bá wọn nílé tó.
Taiwo Lukman Adedeji, and I'm the Kakanfo of Ẹgbẹ́ Tọ́baláṣẹ Akilẹ̀ Ọkùnrin Ìjẹ̀bú Land, the first Tọ́baláṣẹ. All others are coming behind us. So now I want to seize this opportunity to extend my heartfelt greetings to all the Regberegbe that are here today, that we wish you happy Ojude Oba celebration. The Almighty Allah continue to be with us, guide us, and help us, help our Mr. President, President Asiwaju Bola Ahmed, to move this country to a greater height. We are solid behind him. Thank you very much. Happy celebration. On behalf of our Giwa, Abiola Alausa, all the Giwas in council, and all the members of Egbe Tobalase, we extend our greetings to all other Regberegbes that we wish them happy Ojude Oba Day. Thank you very much. Very fantastic. Despite that, our stool, the highest stool is vacant, and you can still see the crowd. You can still see the joy in us. You can still see the happiness in us. You can still see the zeal and the enthusiasm that all of us, the sons and daughters of Ijebu land, have shown, which means this Ojude Oba has become an institution in this country. Despite we have, either we have king or not, we are still showing an institution that Ojude Oba has come to stay. Thank you very much. It's very phenomenal. Yes, ọmọ Ìjẹ̀bú rẹ̀ mi wá, ọmọ Ìjẹ̀bú rẹ̀ mi wá, a ti ṣètọ́dún e, ṣá máa ṣètọ́dún tó ń bọ̀, a máa ṣe tẹ̀mí o, ẹ máa wá ẹnikẹ́ni tì o, ẹ máa wára wa tì.
Dr. Ismail Adeyanju Yekin. People know me as Omo YK Balogun Ilumeji. I'm really happy today because today is our Ojude Oba Of Ijebu land. Everybody and everybody is around here to enjoy together. That's all. Mo kí dédé ọmọ Ìjẹ̀bú alárẹ̀ lápapọ̀. Mo kí wọn lápapọ̀. Mo fẹ́ àsìkò yìí kí ṣé àdúrà yìí bẹ́ẹ̀ ni Àwùjalẹ̀ ìgbésẹ̀ kó ló akọ bẹ́ẹ̀ ni fi ọ̀run kẹ́ wọn, kọ́lọ́n bá kẹ́ wọn afẹ́fẹ́ rere. Mo dẹ́ fàsìkò yìí kí dédé wọn bàbá wọn afọbajẹ ní ilé Akilẹ̀ Ìjẹ̀bú, bẹ̀rẹ̀ látòrí báyìí ní Sànní Kùkù àti gbogbo wọn lọ́ba lọ́ba lápapọ̀ pé ẹ kú àṣẹ̀yìndè báyìí ní ọba Síkírù Adétọ̀nà Ọ̀gbàgbà, ọmọ agbátẹ̀wọlẹ̀, ọmọ aníkíláyà saogun, ọmọ anóhun tó òyìnbó òní òyìnbó òní òòṣà. Mo dẹ́ fàsìkò yìí kí dédé wọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ lọ́kùnrin àti lóbìnrin, ẹ kú ayẹyẹ ọdún ojújọba tèmi, àṣọpọ̀ ọdún láyé o, á ní fi iṣẹ́ àṣemọ́ o. Ọdọọdún àìrórógbó, ọdọọdún àìróbì, ọdọọdún àìráùsá, ọdún ìjọ kan máa rọmọbìnrin lára tẹ, ọdọọdún àmàrà ẹni o. Ọlọ́run fi iṣẹ́ àṣemọ́ dídẹ́ ni o. Mo kí dédé ní fọ ẹwẹ́ só dédé ọmọ Ìjẹ̀bú ara rẹ̀, ọmọ alágẹmọ 16, ọmọ Ìjẹ̀bú aláàrẹ̀, mo kí wọn o, ẹ kú ọdún, ẹ kú yòdùn, àṣọpọ̀ ọdún láyé o.
Ọba obìnrin Zainab Afọlábí, ìyálóde ẹgbẹ́ Jagunmólú, obìnrin ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí gbogbo àwọn ará ìlú mi, àwọn ọmọ Ìjẹ̀bú, àwọn ọmọ Alárẹ̀, àwọn ọmọ Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí gbogbo, mo kọ́kọ́ kí gbogbo ẹgbẹ́ mi, gbogbo ẹgbẹ́ mi ọmọ ọba Jagunmólú obìnrin ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí gbogbo wọn because ọmọ ìyá ni wá nínú ẹgbẹ́ wa. So ọdọọdún la máa ń wá. So a dẹ̀ tún máa wá sí i lọ́dọọdún. Mo wá ṣe ládùúrà pé bàbá wa tó papòdà, Ọlọ́run á fún wa ní ọba míì tó jẹ́ pé ó máa nífẹ̀ẹ́ Ìjẹ̀bú, tó máa jẹ́ kí ìdàgbàsókè túbọ̀ bá ìlú Ìjẹ̀bú, tí ìlú Akilẹ̀ Ìjẹ̀bú ò ní bàjẹ́. Ọdọọdún dẹ̀ la máa máa wá, wọn ò ní fẹ́ ní kankan ṣàwátì. A máa pọ̀ ní towó, a máa pọ̀ ní ti ọlá àti àlàáfíà nílùú Akilẹ̀ Ìjẹ̀bú. Wàhálà àti ìdààmú kò ní ṣẹlẹ̀ nílùú Ìjẹ̀bú. Gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀, a ní rógun ajínigbé o. Ogun Boko Haram kò ní wọ Akilẹ̀ Ìjẹ̀bú o. Lágbára Ọlọ́run. Mo kí everybody, mo tún kí NTA náà fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, because mi lè ṣe kí n má wò yín. You are doing a very great and perfect good job. So more grace to NTA of Ogun State. More grace to NTA of Federation.
Àwa lọmọ mo ní súnlẹ̀ wò lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ̀lẹ̀ òkùnkùn mọ̀lẹ́mọ̀lẹ́ bàbá wa. Àwa lọmọ nígbà ọmọdé o, ọmọ nígbà ọmọ ọmọ àjòjì tó bá wọ gbòòrò lé bàbá wa yóò dẹni ẹbọra ni. Ìran bàbá wa ló kọ́kọ́ náwó dọ́là lọ́jọ́ sí ìgbà òyìnbó dé wá lọ́wọ́ òun wá pọ̀ sí tó dọ́wọ́ ẹrú tó dọ́wọ́ ọmọ. Lọ́ fi ní kékeré jẹ́ bú owó ní àgbà jẹ́ bú owó, kẹlẹ̀bẹ̀ jẹ́ bú owó, ìtọ́ jẹ́ bú owó, kékeré jẹ́ bú owó, pupa jẹ́ bú owó, dúdú jẹ́ bú owó ní nílé bàbá wa.